Ṣọlá Kòsọ́kọ́ pé 45 years láyé o. Ṣọlá Kòsọ́kọ́, ọmọ Jídé Kòsọ́kọ́, ó pé 45 years láyé o. Ẹ jẹ́ á jùmọ̀ celebrate Ṣọlá Kòsọ́kọ́, ká celebrate ẹ̀. Bá a ṣe wá ń celebrate ẹ̀, ẹ jẹ́ á sọ díẹ̀ lára ohun tá a mọ̀ nípa Ṣọlá Kòsọ́kọ́ o. Ká sọ díẹ̀ lára ohun tá a mọ̀ nípa Ṣọlá Kòsọ́kọ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀, tá a ti ń ja yín tán lórí ìkànnì King Fax TV, tá a ti ń mú tàwọn tòṣèré àtàwọn celebrities wa wá. Ẹ ṣe wá láǹfààní, ẹ share, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Bá a ṣe wá ń celebrate Ṣọlá Kòsọ́kọ́, gbogbo ọwọ́ tó ń share, tó ń like ẹ̀, a ò mà ní fọwọ́ yẹn gbé ọmọ sìn o, a ò ní fọwọ́ yẹn gbáya sìn. Ẹ jẹ́ àjùmọ̀ ṣe happy birthday sí Ṣọlá Kòsọ́kọ́ o. Ìgbà ọdún ọjọ́ kan ni o. Ẹ jẹ́ á sọ méjì, mẹ́ta, mẹ́rin nípa òṣèrébìnrin Ṣọlá Kòsọ́kọ́ o. Ká sọ méjì, mẹ́ta, mẹ́rin nípa Ṣọlá Kòsọ́kọ́ bá a ṣe ń wish ẹ̀ happy birthday. Gbajúgbajà òṣèré ni, producer ni. A wá bí Ṣọlá Kòsọ́kọ́ ní ọjọ́ 7 oṣù kínní ọdún 1980, ìyẹn 7th of January ọdún 1980. Òun la bí Ṣọlá Kòsọ́kọ́ sí ilẹ̀ ayé o. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ọmọ bíbí inú gbajúmọ̀ òṣèré ni, ìyẹn Prince Jídé Kòsọ́kọ́ o. Ọmọ bíbí inú Prince Jídé Kòsọ́kọ́ tí àwọn náà jẹ́ gbajúgbajà òṣèré, òun ni bàbá tó bí Ṣọlá Kòsọ́kọ́ o. Bẹ́ẹ̀ ni ó tún wá jẹ́ ìbátan fún ọba aláyélúwà Kòsọ́kọ́ tí ìsàlẹ̀ Èkó o. Ó wá kàwé gboyè nínú ìmọ̀ nípa àwùjọ, ìyẹn sociology, ní ilé ẹ̀kọ́ gíga Yunifásitì Ọlábísí Ọ̀nàbànjọ, ìyẹn OOU, tó wà ní ìlú Àgọ́ Ìwòye. Ibẹ̀ ni Ṣọlá Kòsọ́kọ́ tó ti kẹ́kọ̀ọ́ nípa àwùjọ, ìyẹn sociology, ní ilé ẹ̀kọ́ gíga Yunifásitì Ọlábísí Ọ̀nàbànjọ. Ṣọlá Kòsọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ sinimá gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ ní ọdún 1999 nínú fíìmù tí bàbá rẹ̀, ìyẹn Prince Jídé Kòsọ́kọ́, gbé jáde tí àkọlé rẹ̀ ń jẹ́ Ọlá Àbàtà. Ọlá Àbàtà ní fíìmù tí bàbá rẹ̀ ṣe tí òun náà kópa nínú ẹ̀. Òun ni fíìmù tí ó kọ́kọ́ kópa nínú rẹ̀ ní ọdún 1999. Fíìmù tí ó sọ Ṣọlá Kòsọ́kọ́ di ìlúmọ̀ọ́ká, tó sọ ọ́ di gbajúgbajà, òun ni fíìmù kan tí wọ́n ṣe jáde ní ọdún 2001 tí àkọlé rẹ̀ ń jẹ́ Ọmọ Olóríire o. Ọmọ Olóríire ni fíìmù tí Ṣọlá Kòsọ́kọ́ tó sọ ọ́ di gbajúmọ̀, òun ni fíìmù náà, Ọmọ Olóríire. Yàtọ̀ sí iṣẹ́ òṣèré, Ṣọlá tún jẹ́ olùdarí fíìmù, ìyẹn director àti filmmaker. Ó sì ti gbé fíìmù bíi Ẹ̀ṣẹ̀ Ni ní ọdún 2005 àti The Voice ní ọdún 2019 jáde. Ó ti fẹ́ ọkọ, ọkọ rẹ̀ ní Bíọ́dún Abina, òun ní orúkọ ọkọ rẹ̀, tí wọ́n sì ṣe ìgbéyàwó ní ọdún 2012. 2012 ní Ṣọlá Kòsọ́kọ́ Abina tó ṣe ìgbéyàwó pẹ̀lú ọkọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Abíọ́dún Abina, tí Ọlọ́run sì fi ọmọ bùkún wọn o. Wọ́n bí ọkùnrin, bẹ́ẹ̀ ni wọ́n bí ọmọ obìnrin o. Ṣọlá ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ. Lára àwọn àmì ẹ̀yẹ tí ó gbà ní City People Entertainment Award gẹ́gẹ́ bí òṣèré èyí tó ṣiṣẹ́ dára jùlọ, ìyẹn Best Supporting Actress, òun ló gbà ní City People Entertainment Award. Òun ni ẹ̀gbọ́n fún Bídèmí Kòsọ́kọ́, ẹni tí òun náà tó jẹ́ gbajúmọ̀ òṣèré nínú iṣẹ́ ṣíṣe Nollywood, ìyẹn Bídèmí Kòsọ́kọ́. Òun ni àbúrò tí Ṣọlá Kòsọ́kọ́ ni o.
Táwọn náà méjèèjì ṣe ń ṣe, tí àwọn méjèèjì náà ń ṣe iṣẹ́ òṣèré. Eléyìí la fi ń ṣe happy birthday sí Ṣọlá Kòsọ́kọ́ Àbínà o. Igba ọdún ọjọ́ kan ni o. Díẹ̀ lára ohun tá a mọ̀ nípa òṣèrébìnrin ilé wa nìyẹn, Ṣọlá Kòsọ́kọ́. Ẹ má gbàgbé, ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Don't forget to click the follow tàbí subscribe button kẹ́ ẹ lè wà updated o. Ire o.